Olóore lèmi yóò ṣe o. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Oore kì í gbé rárá o. Bó bá ṣe rere bọ̀ wá fún ẹ. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o.
Yorùbá Gidi TV.
Fún àǹfààní àwọn tí wọ́n bá ṣalábàápàdé irú fídíò yìí fún ìgbà àkọ́kọ́, a máa ń ṣàbẹ̀wò sí àwọn tí wọ́n ní ìpèníjà ojú ní agbègbè yìí tí wọ́n ń pè ní Ìgbórè ní ìlú Abẹ́òkúta. Ìpèníjà ni wọ́n ní, wọ́n sì nílò ìrànlọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ wa. Ẹnikẹ́ni tọ́lọ́run bá fi sí lọ́kàn láti nawọ́ ìrànlọ́wọ́ sí wọn, ó ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́, nítorí pé ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún onítọ̀hún lẹ́nìkejì ẹ̀ tọ́jú ẹ̀. Àìláǹfààní àti ríran ó jẹ́ kó nira fún wọn láti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tó lè mówó wọlé fún wọn. Wọ́n sì láwọn ọmọ. Bí ó bá wà lọ́kàn tiẹ̀ náà láti nawọ́ ìrànlọ́wọ́ sí wọn, ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́, Ọlọ́run ni yóò san fún ẹ ní gbangba. Àwọn tí wọ́n ń fi owó ṣèrànlọ́wọ́ fún wọn yìí, wọn kì í fẹ́ ká dárúkọ àwọn tàbí fojú àwọn hàn tàbí polongo àwọn rárá. Wọ́n nígbàgbọ́ pé Ọlọ́run ni ọba tí san fẹ̀dá, Ọlọ́run ni yóò sì máa pòkìkí wọn, Ọlọ́run á máa san fún wọn ní gbogbo ibi tí wọ́n bá wà tí wọ́n ní ká máa nawọ́ ìrànlọ́wọ́ sí àwọn tó ní ìpèníjà. Ẹ ṣeun o, a mọrírì yín gan-an ni, ẹ kú àfọmọnìyàn ṣe. Ọlákúnlé Fásùgbà ló kọ mi fún ìkànnì Yorùbá Gidi TV.
Múra sí ẹni ṣeré.
Ẹgbà ẹ̀yin lélẹ̀ tí ìyá kejì lélẹ̀ tí ọ̀dà kẹta yín bàbá yẹn kí lórúkọ wọn náà?
Mọ̀rúf.
Ẹ bá wa kí Mr. Moruf bá dé pé àwọn ẹgbà
Ẹ ṣé sà.
30,000 yẹn ti tọ̀dọ̀ tí yín ẹgbà 30,000 tọ̀dọ̀ yín rèé.
Ẹ ṣé sà.
So 30,000 ti Mr.
Mr. Moruf.
Moruf lélẹ̀.
Ẹ ṣé sà. Ẹ ṣé àdúpẹ́ sà. A máa rí yín bá o. Ibi òdúpẹ́ yìí náà ẹ̀mí tọrọ jẹ o. Ẹ̀mí daláàbò ara o.
Oúnjẹ yẹn ẹlẹ́yinjú àánú kan ló ní ká fún àwọn èèyàn
Wọ́n ṣe o. Tó dáa sà.
Fún àsìkò Ramadan.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé sà.
Láti wá gbà yẹn tá ò bá yín.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá rí 30,000 yìí, ẹlẹ́yinjú àánú kan náà ló tún ní ká fún yín.
Ló tún fún wa ní
Ẹ̀yin tẹ́ ní ìpèníjà ojú náà ní ká fún yín.
Ó dáa, ẹ ṣé gan. Ojú tí wọn náà ní fọ́ o. Kò ní fọ́ lójú ní wọn ní fọ́ lójú ara o. Ẹ ṣé. Ẹ̀yin náà tán ní ẹ̀rọ tẹ̀ ń jíṣẹ́. Ẹ̀yin ṣiṣẹ́ jẹ́ o. Ẹ̀yin rí dààmú o. Ẹ ṣé àdúpẹ́ o. Ọlọ́run á pẹ̀lú ẹ̀yin náà o.
Báwo wá ni báwo lè ṣe ń mánéjì, ṣé ilẹ̀ fi ń pawọ́ dà?
Ẹ mọ̀ pé mi sọ
Mo rántí pé ẹ̀ ṣe bí.
Mo dẹ̀ sọ pé mo máa ń gba blọọkù tí mo fi ń kọ́lé ní pé ńgbà yẹn ni mo sọ pé tí n bá rí fóònù ojú tí wọn náà ní fọ́, kò ní jìyà o, kò dẹ̀ ní ráre o, kò ní tó ṣe o, ṣò ní tàwọn o. Àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà o, tí wọ́n rán níṣẹ́ tẹ̀ ń jẹ́ o.
Ìyá aládìyẹ.
Last week tẹ wá ilé daddy wa àwọn sọ. Ní àtàwọn colleague mi níta á lọ program kan lókè léwó.
Ẹ ńgbà táwa. Kí ló ń ṣe wọ́n?
Wọ́n ṣe ìyé wa, wọ́n lè rìn. Wọ́n lè rìn dáadáa. Wọ́n lè rìn dáadáa. Àmọ́
Báwo lẹ ṣe wá ń tọ́jú wọn báyìí?
A lọ sí General Hospital. So wọ́n ṣe àwọn test kan. Wọ́n ní stroke ń bọ̀, kò sí ìdí stroke. So oògùn tó dẹ̀ kọ fún wa àti ra àwọn nǹkan bẹ̀. But àwọn ti native ilé lóríṣiríṣi náà làwọn wà lára.
Lò báyìí.
Ẹ̀ ó dẹ̀ ti ń yàtọ̀.
Ó dà, ẹlẹ́yinjú àánú kan ó rán wá sí yín pé ká fún yín ní owó yìí, 30,000 fẹ́yìn, then 30,000 fún daddy. Ẹ pẹ̀lẹ́, ìtọ́jú wọn, Ọlọ́run á fún wọn ní ìlera pípé. Ẹnìkan náà.
Five, six, máa mú wọn bọ̀.
Kò ní ìdí ẹ má ó dá, ẹ má bọ̀. Pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́ sà. Àbí kọ́ dẹ̀ máa try láti máa gbìyànjú láti má jẹ́ kán ṣubú o, láti máa exercise ẹ̀ dẹ̀ jẹ́ kán lọ jókòó, jẹ́ kán lọ jókòó. Tàbí ok, kọ́ fẹ́ kí ẹ fẹ́ dúpẹ́ àbí kọ́ sàré dúpẹ́ láàrin ìṣẹ́jú àyá. Ok, kán jókòó àbí ẹ máa rọra, ẹ máa rọra o. Ẹ pẹ̀lẹ́.
So ẹ jẹ́ ká kí wọ́n ṣe owó kú gbogbo ìgbà wa o. Wọn ò ní dààmú, wọn ò ní rí wàhálà, wọn ò ní rí ìnira láyé.
Àdúrà wọn á máa gbà, inú wọn á dùn.
Tó ti ń mówó kò ní gbẹ lágbára Ọlọ́run.
Ìjọ tí máa rówó.
Lágbára lọ́wọ́ Ọlọ́run, wọn ò ní náwó òdì lórí ọmọ, lórí ọkọ, lórí iṣẹ́.
Olúwa máa bùkún.
Iṣẹ́ wọn ò ní díṣẹ́ o.
Iṣẹ́ wọn
Wọ́n ṣe o, gbogbo ìgbà wa o, wọ́n ṣe o.
Wọn ò ní ráre láyé tọ́ wa o.
Àmín o.
Wọn ò ní ṣẹlẹ́yà o.
Àmín.
Olúwa máa bá wọn, àánú Olúwa máa ràn wọ́n lọ́wọ́.
Ṣé o, wọ́n ṣe àdúpẹ́ o. Wọn ò ní dààmú o.
Eléyìí ni. Àwùjọ mẹ́ta o. Ah, àrùn dáadáa. Bàbá. Ẹ gbà. Ẹlẹ́yin ìjọ àná kan ló ní àbọ̀. Ẹ má dọ̀bálẹ̀, pẹ̀lẹ́. Pẹ̀lẹ́, jókòó, ẹ jókòó.
Ṣe mo dúpẹ́ o, láàbùkù yín o, ẹ̀sìn lọ́wọ́ ẹ̀yìn alákòóbá o, ayé òní ní mú tọmọtọmọ àkóbá dàbá pẹ̀lú.
Ẹ mọ́ sunkún, ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Lọ́wọ́ ní o.
Àmín, àmín, àmín.
Àwọn ọmọ yín máa ṣẹ̀ tí ò ní dáríjì wọn ti jàsà kàní rẹ̀.
Àmín, àmín.
Ẹ gbókèrè ìbànújẹ́, àdúgbò pamọ́ wa ká ẹ mọ́lé o. Ṣé mo dúpẹ́ o.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé o.
Ẹ pẹ̀lẹ́.
Ebi kò ní pa yín o.
Fún àǹfààní àwọn tó wá ń wà fún ìgbà àkọ́kọ́, a ti máa ń wá ṣàbẹ̀wò sí bàbá yìí nígbàsígbà nítorí ìpèníjà ojú tí wọ́n ní. Ọdún náà mọ̀ pẹ̀lẹ́ o.
Ah, bàbá mi o, a kú òǹgbẹ yìí, ẹ̀mí wá síta o, bàbá mi, ọmọ mi kọ́, mọ́mí wa ń kọ́, wọ́n ṣe é ájù lọ́lọ́dún tó mọ̀, ẹlẹ́yin kò wà ní síwájú lágbára Ọlọ́run.
₦30,000 nìyẹn. Tí ẹlẹ́yinjú àánú kan ní kí a fún yín.
30,000?
Bẹ́ẹ̀.
Wọ́n ti ẹ̀rọ kò wọlé tí mo bá yín sọ báyìí. Mo jóun náà ní owó lówó ṣáà ṣáà.
Ẹ̀yin lẹ sáà ní ní tó bá wù yín lẹ lè fi ṣe. So ó jẹ́ bó ṣe jẹ́.
Á fún yẹn lọ́wọ́ ẹ̀. Gbogbo ọ̀nà àti ayé ẹ̀ ló máa já sí i. Kò ní rí dààmú lórí ọmọ, lórí ẹbí ẹ̀ o. Lágbára Ọlọ́run. Ìdààmú kéré ó tóbi, Ọlọ́run kò kọjú ẹ̀ sí. Ọdún ọdún ìbáyàwó ọdún Ọlọ́run wà ní fi ṣàṣewò. Àìmọye ọdún wọn á ṣe lágbára Ọlọ́run. Àríyé ẹ̀yin gan wà nìyí. Àríyé lẹ́wọ̀n máa rìn.
Àmín.
Bàbá mi, ẹ̀yìn rárìn rárìn.
Àmín.
Bí ẹ ṣe rán wọn létí mi, ẹ gbàgbé mi báyìí. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ò ní gbàgbé yín tọwọ́tọwọ́.
Àmín.
Ẹ ní náwó dìbò ọmọ yín. Ìdààmú wa kéré ó tóbi. Ọlọ́run ò ní kọjú ẹ̀ sí lórí ọmọ yín, lórí ara yín, lórí ìmọ̀ mi wà náà. Ẹ̀yin ọ̀ ẹni Ọlọ́run ti fi ìmọ̀ náà. Ọlọ́run ní kọjú ìdààmú sí.
Àmín, àmín.
Ọlọ́run ní gbàgbé ẹ. Kò lè dé dààmú lórí ọmọ, lórí ẹbí, lórí ara. Kò lè ìyí tó kù tó lò ní ayé wọn, àlàáfíà tayọ̀ ni ó fi lágbára Ọlọ́run ní ìdúpẹ́ ní ìlera. Bí ẹ wá ṣe ń rántí mi, tẹ́ ẹ rán mi, tẹ́ ẹ gbàgbé mi, Ọlọ́run ní gbàgbé mi. Bí ẹ ṣe dúró fún mi, Jésù á dúró fún yín. Ọlọ́run á dúró fún yín lórí ọkàn yín, lórí ẹbí yín, lórí ara. Gbogbo lílọ bíbọ̀ yín báyìí, àrìnyè lọ́wọ́ máa rin ẹ̀dùn lápè wá. Òde àjà wọlé, ẹ̀dùn bọ́ àjáde. Lórúkọ Jésù báyìí, ibi ẹ kú lọ báyìí, bàbá mi ti lọ bẹ̀, bàbá mi ò lọ bẹ̀, kò ní ṣẹlẹ̀ sí mi. Ebi ò ní pa yín, ẹ lè dáhùn, àti bí àti kò lè nira fún yín. Ẹni tó bá ṣe léyìí fún mi báyìí, ní agbára Ọlọ́run, ìní á kéré, ó tóbi báyìí, kò ní rí lórí ọmọ.
Kò ní rí lórí ara ẹ̀, kò ní rí lórí àwọn ẹbí ẹ̀. Gbogbo ètò wà kó tán ló lọ́jọ́ ayé rẹ̀, àlàáfíà tayọ̀ náà ó fi wọn ò ní olùkọ́ ìlú ìlera. Ìwọ̀nba igi mo fi ń rìn ní o, ó yẹ kí n lè lọ mọ̀ kí n
Kò tí ẹ̀ pọn dandan kẹ́ ẹ mọ̀ wọ́n. Ẹ ṣé gan ni.
Ẹ̀yin gan lẹ́ẹ̀bà ṣiṣẹ́ yẹn lọ́kùn, lẹ́ẹ̀bà dúpẹ́ dáadáa. Ọlọ́run á dúró fún yín o.
Àmín, àmín.
Torí àwọn ò mọ̀ mi débi kan fi ọ̀wọ́ á bá mi, ẹ̀yin lẹ ṣiṣẹ́ yẹn. Ọlọ́run á dẹ̀ fún yín ní ládàá ládàá ìbùkún tó dáa, Ọlọ́run á fún yín. Ọlọ́run á wá àánú sẹ́yìn náà. Gbogbo bí ẹlẹ́ka títẹ́ ẹlẹ́gbẹ́ ti báyìí, irú ayọ̀lẹ́ wọn máa gbọ́ ẹ̀dẹ̀ kúrò dáa.
Àmín.
Bí ẹ ṣe dúró fún mi lérí wípé kò sí wájú mọ́, kò sí lẹ́yìn, yàtọ̀ fún ọmọ tẹ́ bá bí, bẹ́ẹ̀ ni Jésù ṣe dúró fún yín, ànábì àdúró fún yín. Àwẹ̀ ọjọ́ Ọlọ́run lè fi ṣàgbà mọ́. Àìmọye ọdún báyìí wọ́n máa rí yín. Ọwọ́ yín tẹ̀ fi mú fún báyìí iná lẹ̀ lè fi ọwọ́ tí mo fọwọ́ mi gbọ́wọ́ mi mú ṣùgbọ́n ọwọ́ ilé ẹ̀fọ́ wa mú fún yín. Ẹ ní gbàgbé mi lórúkọ Jésù. Gbogbo lílọ bíbọ yín, Ọlọ́run á máa pa yín mọ́ nínú ìrìn àjò yín. Àríyé lọ́wọ́ mọ́rin ẹ̀yìn rárìnrìn lórúkọ Jésù. Bí ìdààmú kéré ó tóbi, Ọlọ́run ò ní kọjú ẹ̀ sí i lórí ọmọ yín, lórí ara yín. Ẹni tó dẹ̀ ṣe yìí fún mi náà, Ọlọ́run á dúró fún, Ọlọ́run á lọ́rẹ̀ ẹ̀gbẹ́ èyí tó kù tí ó lò ní ayé kò ní fi ìnira lágbára Ọlọ́run. Lórí gbogbo ẹbí ẹ̀, lórí gbogbo ọmọ ẹ̀ báyìí, wọn ò ní náwó òjì, owó àlàáfíà ní ọmọ mi. Mo dúpẹ́ lọ́wọ́ yín, bàbá mi, ọ̀nkùnrin, mo dúpẹ́ o. Ẹ bá kí àwọn ọmọ yín gidigidi. Ọlọ́run ní jẹ́ kó gbà tó Àbáwá àmọ́ dúpẹ́ lọ́wọ́ yín.
Àmín, àmín, àmín.
Bẹ́ẹ̀ ṣe dúró fún mi, Ọlọ́run á dúró fún yín lórí ọmọ yín. Mo dúpẹ́, mo dúpẹ́, ọkùnrin ààrẹ ṣàṣeyọrí.
Àṣàkẹ́ mẹ́mọ̀mọ́dé o, First Lady káàbọ̀. Ó ń fèrè àtẹ̀gbò ṣe ìtọ́jú l'Amẹ́ríkà, ìwọ làgbà o.
First Lady Botanical Store, Àṣàkẹ́ Amẹ́ni, New Jersey, USA. Àṣàkẹ́ ọmọ Jubril ló ń ta tewétegbò tó jẹ́ tiwantiwa ní New Jersey. Gbogbo àwọn ohun èlò tá a lè fi ṣètò àdúrà tó ń jẹ́ ní mọ̀nà wá. Yàtọ̀ sí pé First Lady Botanical Store jẹ́ store ńlá tẹ́ ti lè rí gbogbo spiritual items rà. Ọmọ Jubril tún bá àwọn èèyàn ṣe àkànṣe iṣẹ́ ìṣẹ́gun àti ìtúsílẹ̀ pẹ̀lágbára ẹ̀mí. Wá ra spiritual perfumes, ọ̀nọ́là, Holy Michael, 77, Oyin Gidi, Gixmọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní First Lady Botanical Store lọ́dọ̀ Àṣàkẹ́ Amẹ́ ọmọ Jubril. Oríṣiríṣi àwọn oògùn ìbílẹ̀ tá a fi ṣètọ́jú ojú, ìtọ́jú oyún ìju, yanjú ìṣòro àìrọ́mọbí àtàwọn àìsàn míì tẹ́ ti gbé kiri tí wọ́n pé kò sọ́nà àbáyọmọ́. Ẹ yára tètè pé First Lady Àṣàkẹ́ Amẹ́ríkà ọmọ Jubril ní New Jersey, USA sórí +1 862 270 60
19.